Ilà kíkọ jẹ́ ara àṣà ìṣaralóge ní ilẹ̀ Yorùbá. Ní Yorùbá fi pòwe pé títa ríro là á kọlà, tó bá jiná tán ní doge. Ó tún lè jẹ́ ìlànà tí a fi ń dá ni mọ̀ ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́, nítorí pé ìlú sí ìlú, agboolé sí agboolé ló ní irú ìlà tí wọ́n máa ń kọ fún ọmọ wọn fún ìdánimọ̀, tó jẹ́ pé tí wọ́n bá ti rí ìlà náà lójú ọmọ, wọ́n á ti mọ̀ pé ọmọ ìlú báyìí ni ọmọ yìí tàbí ọmọ agboolé báyìí ni. Bí ó tilẹ̀ jẹ́ pé àṣà yìí wọ́pọ̀ ní ayé àtijọ́, ṣùgbọ́n ó ti wá di àṣà tó jẹ́ pé ó ti ń parẹ́ ní ayé òde òní. Àwọn ọmọ ayé òde òní, wọn ò fẹ́ kọlà fún ọmọ wọn mọ́, nítorí pé à ń wò ó pé kì í ṣe àṣà tí ó bá ayé òde òní lọ mọ́. Tí o bá wulẹ̀ fẹ́ kọlà fún ọmọ rẹ ní ayé òde òní, àwọn human rights lè dìde kí wọ́n charge ẹ fún child mutilation. Ó ti wá di àṣà tí ó ti ń parẹ́. A ní oríṣiríṣi ìlà ní ilẹ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, a ní pélé, a ní gọ̀m̀bù, a ní àbàjá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fún wa ní àpẹẹrẹ àwọn ìlà tí a tún ní ní ilẹ̀ Yorùbá ní comment section wa. Ẹ ṣeun.